Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ o. Mo kẹ́yìn brother mi, mo kẹ́yìn sister mi, mo kí gbogbo ẹ̀yin bàbá mi, mo kẹ́yìn ìyá mi, mo dẹ̀ kí gbogbo ọmọ Yorùbá pátá. Ẹ jọ̀ọ́, mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè o. Ta ni personal adviser àwọn OPC? Ta ni personal adviser àwọn OPC? Because ká ní mo mọ personal adviser àwọn OPC ni, ó yẹ kéèyàn, mi ò rò bóyá àwọn OPC ní adviser. Ká ní ẹ ní adviser ni, gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ́ ń jáde, tẹ́ wá ń bú Gbòho, tẹ́ ń sọ̀rọ̀ sí Gbòho, tẹ́ ń sọ̀rọ̀ sáwọn èèyàn nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ n sọ̀kọ́ fún yín. Ìgbòho kọ́ ní ìṣòro yín o. Ìgbòho kọ́ ní problem. Mi ò support anybody lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àti Ìgbòho àti Gani Adams. Èèyàn tó bá tójú ẹ̀ tó lè kápá àwọn aṣebi nílẹ̀ Yorùbá, òun lèmi wà pẹ̀lú. Ẹ rí pé mi ò ṣe fídíò lórí anybody, bóyá nǹkan tó ń ṣẹlẹ̀, bóyá Fúlàní jí èèyàn gbé. Ṣùgbọ́n the more bí mo ṣe ń rí àwọn àgbàlagbà, àwọn bàbá bàbá nínú OPC tó ń jáde, tó ń ṣe fídíò lóríṣiríṣi, mo kàn máa ń wò pé ṣáwọn people yìí, ṣé wọn ní adviser ni? Ṣe rí, Ìgbòho kọ́ ló jẹ́ káwọn púpọ̀ náà ọmọ Yorùbá kọ́ kẹ̀yìn sí yín o nílẹ̀ Yorùbá o. Wọ́n ní pé ṣe rí, orí mi má jẹ́ ń fi àná ba ẹ̀ní jẹ́. Nǹkan tẹ́yìn OPC ti ṣe sẹ́yìn sẹ́yìn, òun ló ń kó bá yín nísìn. Mi ò lè parọ́ fún yín, kò sí ọmọ Yorùbá àtàtà tó bí dáadáa nílẹ̀ Yorùbá tó lè gba àtẹ̀yìn OPC. Mi ò lè parọ́ fún yín. Kò ń ṣègbòho ṣé ò bóyá ogun tó wà nílẹ̀ yìí nísìn, ṣe ò bóun ẹ ò bóyá ogun Ìgbòho òun làwọn èèyàn ń bá yín jà ní? No, ogun nǹkan tẹ́ ti ṣe sẹ́yìn sẹ́yìn ni. Ṣé ẹ mọ̀ nǹkan tẹ́yìn náà ti ṣe sẹ́yìn ni? Àsìkò tó yẹ kẹ́ wá tún ìwà ara yín ṣe, kẹ́ tún orúkọ ara yín ṣe, àsìkò yẹn lẹ́ wà yìí. Ẹ kọ̀ wá ń jáde, ẹ kọ̀ wá ń wíru, ẹ wá ń wíru. Ẹ̀yin tó yẹ pé, ṣé ẹ mọ̀ nǹkan tẹ́ ti ṣe ni? Gbogbo ìgbà táwa àwa yìí gan, gbogbo ìgbà táwa ní school, táwa ní secondary school, a lè ka iye ọ̀rẹ́ wa tẹ́ pa, a lè ka iye àwọn classmate wa tẹ́ pa, tó jẹ́ pé Ọkọ́ta lèmi ti lọ school. Mushin Boys High School mo lọ, Mushin Boys High School, tó ń pa máa wà ní school báyìí, àwọn OPC kọ́ máa ya dé nígbà àwọn OPC tútù bẹ̀rẹ̀ lágọ̀ọ́ o. Àwọn OPC, gbogbo àwọn ọmọ school máa ya síta, wọn máa bẹ̀rẹ̀ sí ní sá lọ lẹ́ka tó mọ̀, ìbọn lè bá bí ọmọ school márùn tọ́dẹ̀ máa kú tọ́jọ́ ọmọ Yorùbá. Ní roundabout ń bẹ̀, àwọn ọlọ́kadà tó bá dúró, tó ń gbèrò, tó ń wá ọ̀rọ̀ ajé, bọ́ ifẹ́ bọ́ ọmọ, bọ́ ifẹ́ bọ́yàwó wọn, ìbọn máa bà wọ́n. Ká tó mọ̀, ẹ lè pa ọlọ́kadà bíi mẹ́ta tọ́jọ́ ọmọ Yorùbá. Àwọn ìyá tó ń tèso ní express, tó ń tèso ní express ní after àgọ́, ọ lè máa bọ̀ báyìí, kẹ́ tó mọ̀, ẹ máa yìnbọn fún àwọn yẹlẹ́sọ. Àwọn yẹlẹ́sọ máa kú lẹ́gbẹ̀ẹ́ títì, àwọn yẹlẹ́sọ máa kú lẹ́gbẹ̀ẹ́ títì tọ́jọ́ ọmọ Yorùbá. Gbà mí, a lè máa, àwọn ọmọ school, a lè wà nínú mọ́tò tá a máa máa lọ́lé. Tẹ́ bá ti ń bọ̀ pẹ̀lú convoy yìí báyìí, tẹ́ ń bọ̀ gbúrúgbúrú, tẹ́ ń bọ̀, àwọn onímọ́tò tó ń gbé wa bọ̀ nínú mọ́tò táwọn ọmọ school wà, a lè máa bọ̀ báyìí. Tó bá ti lè block yín báyìí, ẹ máa já wọn bọ́lẹ̀, ẹ máa bẹ̀rẹ̀ sí ní nà wọ́n lẹ́gba ni. Ẹ máa nà dírẹ́fà yẹn àfi tí dírẹ́fà yẹn bá kú, àfi tí dírẹ́fà yẹn bá kú, tọ́jọ́ ọmọ Yorùbá. So àmọye nǹkan, àmọye ọkọ ọlọ́kọ, ìyàwó oníyàwó, tó jẹ́ pé ọkọ àtìyàwó lè máa jà, ó lè jẹ́ pé ti kẹnu síyàwó, ìyàwó ò gbà, ìyàwó wá pè yín pé ọkọ òun náà, òun ẹ lọ gbé ọkọ lọ́kọ, ẹ nà, àfi tọkọ yẹn bá jáde. Tó bá máa dijọ́ kejì, àgbọ̀n pọkọ yẹn ti kú, tó jẹ́ ọmọ Yorùbá. Àmọye nǹkan tẹ́ ti ṣe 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 fáwọn ọmọ Yorùbá ló ń jẹ́ káwọn ọmọ Yorùbá bínú sí yín. Àmọye nǹkan lóríṣiríṣi tẹ́ ti ṣe fáwọn ọmọ, àmọye ogun tẹ́ ti jà, àmọye police station tẹ́ ti sún ní Sọlọ, Ọkọ́ta police station ẹ̀ sún. Mélòó mélòó la fẹ́ kà? Nígbà táwọn àwọn school lọ́kọ́ta, ẹ lè máa jàbọ̀ láti century báyìí, ká tó mọ̀ wípé èèyàn àtèèyàn lè máa jà nínú school báyìí, bóyá ẹ̀gbọ́n ẹ̀ OPC ni, á lọ pẹ̀gbọ́n ẹ̀ wá, ó máa yà wọnú school, wọ́n á bẹ̀rẹ̀ sí nínú anybody nípa kẹ́rù gba àwọn ọmọ school máa bẹ̀rẹ̀ sí ní sáré jáde. Níbi táwọn ọmọ school bá ti ń sáré jáde lọ, ìbọn lè bá èèyàn bíi márùn-ún tó máa kú. Àmọye nǹkan tẹ́ ti ṣe sílẹ̀ Yorùbá tó ń jẹ́ kí inú bí àwọn ọmọ Yorùbá. Kò ń ṣọ̀rọ̀ Sunday Igboho. Ìtò ẹ̀ mo ṣe ń bèèrè pé ta ni adviser yín OPC? Ta ni adviser yín? Ṣe rò bóyá ìtorí Ìgbòho làwọn èèyàn ṣe ń kẹ̀yìn sí yín ni? Kò ń ṣe ìtorí Ìgbòho, ìtorí nǹkan tẹ́ ti ṣe sílẹ̀ Yorùbá ni. Àmọye nǹkan tẹ́ ti ṣe ìsìn gangan ló wáyé kẹ́ tó orúkọ ara yín ṣe, kẹ́ tó ara yín pa, kẹ́ jáde, kẹ́ jà fún ọmọ Yorùbá, káwọn ọmọ Yorùbá lè mọ̀ pé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ àwọn. Ẹ mọ̀ pé lójú púpọ̀ ọmọ Yorùbá, ọ̀tá ilẹ̀ Yorùbá lẹ jẹ́ ni. Ṣẹ́yìn ò mọ̀ ni? Ìwọ̀n OPC nìkan ló ń gba tó OPC. Èèyàn, àwọn èèyàn yín nìkan ló lè gbà tiyín, ṣùgbọ́n ọmọ Yorùbá tó rí ẹ̀ bá pé, tó jẹ́ ọmọ Yorùbá tàtà, kò sọ ọmọ Yorùbá tó máa gba tiyín nítorí nǹkan tẹ́ ti ṣe sílẹ̀ Yorùbá. So kẹ́ gbé ọ̀rọ̀ Ìgbòho sẹ́gbẹ̀ẹ́. Tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ jà fún ilẹ̀ Yorùbá, ẹ jáde kẹ́ jà. Kó ń ṣe àwáwí, àwáwí, àwáwí. Ẹ̀yin tẹ́ jẹ́ àgbàlagbà tó yẹ ká tiẹ̀ máa bá kínní yìí lórí yín.
Tó yẹ ká tiẹ̀ máa bá kínní lórí yín, tó yẹ ká tiẹ̀ máa bá kínní lórí yín, ẹ wá dín pé ẹ̀kọ́ ń consume, ẹ̀kọ́ ń ṣe users kiri ní orí Facebook. Èmi ò wá sọ̀rọ̀ sí yín, mo wá advice yín ni pé ẹ lọ tún ara yín ṣe, ẹ lọ tún ara yín ṣe. Ìtorí Ìgbòho kọ́ làwọn èèyàn ṣe ń bá yín jà, ìtorí Ìgbòho kọ́ làwọn ọmọ Yorùbá ṣe ń bínú sí yín, ìtorí nǹkan tẹ́ ti ṣe sílẹ̀ Yorùbá sẹ́yìn sẹ́yìn ni. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ o. Adviser yín lèmi wá bá sọ̀rọ̀ because mo rí pé ó dà ń pẹ́yìn OPC ẹ̀ ní good adviser. Nítorí tẹ́ bá ní good adviser ni, ó yẹ kó máa caution yín bẹ́ẹ̀ ṣe ń jáde tẹ́kàn wọ́n á disgrace. Ẹ mọ̀ pé gbogbo fídíò tẹ́ ń ṣe, wọ́n á disgrace ara yín ni, ẹ wọ́n á disgrace ara yín ni. Ẹ mọ̀ ní nítorí kò sọ ọmọ Yorùbá tó fẹ́ gbọ́ yín, kò sọ ọmọ Yorùbá tó rí ẹ pé tó fẹ́ tẹ̀lé yín OPC. Mi ò lè parọ́ fún yín. So ẹ gbé tí Ìgbòho sẹ́gbẹ̀ẹ́. Ìgbòho kọ́ ni problem yín, bí pé kẹ wá bẹ́ẹ̀ máa tún orúkọ ara yín ṣe, nítorí orúkọ ẹ̀yin OPC ti bàjẹ́ gan. Ṣé mọ̀ ni? Orúkọ ẹ̀yin OPC ti bàjẹ́ gan. Tí gbogbo àwọn ọmọ Yorùbá bá bẹ̀rẹ̀ sí ní wá sọ story wọn nípa experience tèmi nípa OPC nìyẹn. Ọkọ́ta mo ti lọ school, mo mọ iye ẹ̀mí ọmọ Yorùbá tó tọwọ́ yín bọ́ lọ́kọ́ta. Mo mọ ẹ̀mí ọmọ Yorùbá tó ti ọwọ́ ẹ̀yin OPC bọ́ lọ́kọ́ta. Ṣé onímọ́tò tẹ pa ni? Ṣé ọlọ́kadà tẹ pa ni? Ṣáwọn ọmọ school tó já wọn ọmọ ọ̀rẹ́ wa tẹ pa ni? Tó yẹ pé tá a bá jáde ní school báyìí, ká tó mọ, ìbọn lè bá ọmọ school bíi márùn-ún, bíi 10 lójúmọ́. Mélòó la fẹ́ kà? Mélòó la fẹ́ kà? So ẹ̀yin ní kẹlẹ́ tún ara yín ṣe, kẹ́ gbé tí Ìgbòho sẹ́gbẹ̀ẹ́. Ìgbòho kọ́ ni problem yín, nǹkan tẹ́ ti ṣe fáwọn ọmọ Yorùbá ni, nǹkan tẹ́ ti ṣe fáwọn ọmọ Yorùbá. Good adviser, tẹ́ bá ní good adviser, ó yẹ kó máa caution yín bẹ́ẹ̀ ṣe ń jáde tẹkọ̀ wá. Ẹ mọ̀ pé kàn ń disgrace ara yín sí ni. Ẹ lọ ṣe the needful thing. The needful thing dẹ̀ ní pé ẹ kóra yín jọ. Tẹ́ bá mọ̀ pé ẹ ti ṣe tán, kò sí pé bóyá ẹ̀ ń gbà proof lọ́wọ́ ẹnì kankan. Kò sí, ẹ lè jáde síta ń sì kẹ́ lọ mú Fúlàní, káwọn ìjọba kan wá sọ pé kí káwọn ọmọ Yorùbá má yà síta, pé ó ṣe jáyìn tẹ̀ lọ mú kínní ni ìjọba máa sọ pé àwọn fẹ́ máa bájà. So ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ mọ́. Advice yìí ni mo bú yín o. Tọ́rọ̀ mi bá dàbí ebú, ẹ má bínú o, kẹ má lọ gbé àwọn ọ̀ràn wa o.